Ọ̀rọ̀ ọkùnrin àjèjì tó wọnú ìlú wa yìí wá. Arákùnrin.
Ta ni ọ́? Ń bọ́ lọ ti wá.
Tó pe rẹ̀ ládìkún Aníkúlápó.
Gbéra dìde.
Aníkúlápó, wọ́n máa dúpẹ́.
Ìwọ ni arákùnrin tí wọ́n ń pè ní Aníkúlápó.
Aníkúlápó, òhún, wọ́n ti dá yín sí. Ibẹ̀ la wà. Bí gbogbo wa ṣe mọ̀, èyí náà ṣe ìfilọ́lẹ̀ àfihàn àkọ́kọ́. Ibẹ̀ la dẹ̀ ti wà. Gbogbo nǹkan tó kópa nínú eré yẹn, nǹkan tí eré yẹn dẹ̀ ń sọ fún wa ni wípé ká máa gbé àṣà Yorùbá wa lárugẹ. Eré sinimá Aníkúlápó yìí jẹ́ eré sinimá tó yẹ pé ó ń sọ fún wa wípé ká máa ná ní àṣàlẹ̀ wa, ká máa gbé àṣàlẹ̀ wa lárugẹ. Ẹ̀yin tèmi nílé, ẹ̀yin náà ti jẹ́rìí baby yín bóyá máa ń ṣe. Fèyí Fúnmi-Kẹ́ Adé náà ni mo máa fún yín back to back to back. Ẹ má yí kó ń bẹ̀, Orísun TV ni ẹ máa bá wa ká lọ. Daddy, tí n bá bi yín báyìí pé kí ni àwọn ìrírí yín ní ìgbà tí ẹ̀ ń ya eré sinimá yẹn, kí ni àwọn ìrírí tó yẹ pé ẹ rí tó yẹ pé ẹ lè gbàgbé?
Ṣé ká sọ tòótọ́, mi ò tí ì lọ location torí bẹ́ẹ̀ rí. In terms of equipment, in terms of welfare, gbogbo nǹkan tó yẹ kí èèyàn ó ṣe ẹni wọ́n ṣe.
Ẹ ṣe ti rí thriller ẹ̀?
Mi tiẹ̀ tí wò.
Ẹ tí rí thriller ẹ̀?
Mi fẹ́ bà ojú yẹn jẹ́. Mo fẹ́ débí kí n wò ó láti bẹ̀rẹ̀ dópin. Mi fẹ́ mọ̀ nǹkan ló ṣẹlẹ̀ nínú ẹ̀. Mo ti mọ̀ pé Kúnlé ni, ah, wọ́n á gbà.
Wọ́n fa sọ̀kì láàfin.
Ká mú ìtàn tó dáa láti jẹ́ kínú àwọn èèyàn dùn, àti pé láti ẹ̀ ti fi àwọn ọmọ ìsìn tí wọ́n kéré kí wọ́n lè mọ ibi tá a ti ń bọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá.
Nínú eré yìí, mi ì fẹ́ sọ̀rọ̀ jù torí pé àti ìrí eré yìí, but nínú eré yìí mo ṣe ọmọọba. Ọmọọba ni mo ṣe. Ọmọọba yẹn gan-an, ọmọ yẹn ó ní kankan lórí o, kò gbádùn, but anyhow ṣá, ìgbà tí tá bá ti rí eré yìí, ẹ̀yin náà ẹ máa sọ fún wa bí ẹ ṣe rí sí.
Ẹ̀yin gan-an láláìmoore.
Aníkúlápó, dákun bá mi jọ̀wọ́.
Ẹja fún níyàwó.
Èmi kan mo ní ó mọ̀rọ̀ mọ̀ pè ránṣẹ́.
Ẹ kí wá ní kí àwọn olólùfẹ́ yín, kí ni kán máa retí nínú eré Aníkúlápó yìí láti ọ̀dọ̀ yín?
Bí mo ṣe wà, mí ní parọ́, àyà mi ń já, ẹ̀rù ń bà mí, àmọ́ èmi mọ̀ pé a fi gbogbo ara, gbogbo ọkàn, gbogbo ẹ̀mí fi ṣe eré sinimá yìí. Mo sì lérò pé gbogbo àwọn tó wà nílé tó bá ti rí, inú wọn máa dùn.
Mo ń fojú sọ́nà láti rí n táwọn eléèbó máa ń pè ní suspense, n tá àtẹ̀ ní mọ̀ bí ó ti ṣẹlẹ̀.
Ibi tó máa forí.
Mo ń fojú sílẹ̀ láti rí ẹ̀kọ́ tó pọ̀ ní ilẹ̀ Yorùbá tó ló dá mi lójú wípé Kúnlé Afọláyan kò kí ń bá wọn hèrà tí ò ní ọmọ nú. Á ti wá àwọn ti gbẹ lọ́tún lọ́sì ká lè rí n tá a fẹ́ rí lẹ́nu.
Àmọ́ Aníkúlápó, mi ò fẹ́ dárúkọ tó kù tó wà wájú ẹ̀ bọ̀. Kí ni Kúnlé fẹ́ sọ nípa Aníkúlápó gangan? So ìtorí ẹ̀ gangan ó wù mí láti wà níbi, torí pé ó mọ nǹkan tó ń ṣe, ó dẹ̀ máa ń ṣe dáadáa.
Ṣùgbọ́n.
Tánu.
Ọ̀dàlẹ̀ rẹ̀.
Ṣe rí eré Aníkúlápó gbà tá a gbọ́ and olùdarí eré náà, tá a dẹ̀ ti gbọ́ orúkọ olùdarí eré náà pé Kúnlé ọmọ Afọláyan ni, a mọ̀ pé gbogbo eré tó bá gbé jáde kò kí ń múṣà. So nígbà tá a gbọ́ Aníkúlápó, a wò pé àìrọ ibi tá à ń láti wá fún ìfihàn ẹ̀ ní èní tó mú wa débí nìyẹn.
Iṣẹ́ Aníkúlápó tí à ń ṣe premiere lọ́wọ́lọ́wọ́ yìí, mo jẹ́ ọ̀kan lára àwọn òṣèré tí ó kópa nínú iṣẹ́ yìí. Mo dẹ̀ rí wípé ó wà nípa àṣà, ìṣe àti gbé àṣà wa síta táwọn olóyìnbó ń pè ní culture.
So kò yẹ kó gbẹ̀yìn.
Tí a bá súnmọ́ Kúnlé Afọláyan dáadáa, kò sí nǹkan tí kò mọ̀. Ó mọ gbogbo orin, gbogbo àwọn ìṣeré, ó mọ gbogbo fíìmù, ó mọ ti India, ó mọ ti Amẹ́ríkà, ó mọ ti gbogbo ẹ̀, ṣùgbọ́n pàápàá jùlọ àní ti ìṣẹ̀dálẹ̀ Yorùbá, ọmọlúwàbí ni Kúnlé Afọláyan.
He was the one who narrated Saro's story to me, and I remember saying to him, I said, "Baba, fíìmù leléyìí now." I said, "Fíìmù ni." And we brought him to Lagos, to my house, and I had Rocco Ewela, Aziz, and all of that, and then here we are today.
Ṣé ẹ kópa nínú eré yẹn sà?
Èmi náà kópa ń bẹ̀, á rí mi wò ń bẹ̀.
A rí yín wò. Kí ni káwọn olólùfẹ́ yín máa retí nínú eré sinimá yìí?
Ẹ máa retí eré tó kọ́ni lọ́gbọ́n, tó dùn, tó sì sọ nípa àṣà ìbílẹ̀ wa.
Kí iṣẹ́ yẹn kó jẹ́ perfect, ó tún fi ìmọ̀ kún ìmọ̀, ó jẹ́ káwa náà lè ṣiṣẹ́ kárakára sí i láti lè fi achieve gbogbo àwọn ìlà oríṣiríṣi àwọn nǹkan idán orí eré ìtàgé tẹ́ rí nínú sinimá Aníkúlápó.
Wọ́n ti rí i pé tí wọ́n bá ní ń wí báyìí, tí n bá fi kún un, ní yọkó ń bẹ yọ yà ṣe. Àwa kan ń bẹ bẹ́ẹ̀ tí wọ́n nígbàgbọ́ sí nípa role tí wọ́n fún wa, ṣùgbọ́n àwọn àríkọ́gbọ́n àríkọ́ṣe ọ̀pọ̀ nù sinimá Aníkúlápó, ìtàn ni o.
Àti ìhùwàsí wa, ìwọṣọ, ìsọ̀rọ̀ sí, gbogbo nǹkan tó jọ mọ́ àṣà ìbílẹ̀ wa tó múlẹ̀ Yorùbá yàtọ̀ nínú gbogbo ẹ̀yà tó kù, wọ́n bá pàdé.
Ìgbà tí mo ka ìwé ìtàn náà, èmi fúnra mi, mo wò pé ṣé èèyàn kan ló jókòó, ṣé àròkọ ni àbí ìtàn àbí àdáyébá, nítorí kò sí báyìí fẹ́ kà á tó tẹ máa fi parí ẹ̀ ní mọ̀bí tó máa parí sí. Ó kù bí abala bíi mẹ́rin, mi ò sì mọ̀bí tó fẹ́ parí sí. Iṣẹ́ takuntakun ni wọ́n ṣe.
Láìpẹ́ láì jìnnà, mo fi pamọ́ ná, mi ò ní tí yọ síta. Tí ó bá máa jáde, àwọn èèyàn á gbọ́ ń pa ẹ̀, ṣùgbọ́n nínú sinimá ẹ̀, ẹ̀ kọ́ ẹ̀kọ́ tó péye ń bẹ̀, ó dá mi lójú pé bẹ́ẹ̀ ni.
Ta ló sọ pé Yorùbá ò láṣà? Mo fẹ́ gbọ́, kò sí. Nítorí pé kí ni, àwa la làṣà, àwa la lèdè, àwa gan-an la níṣẹ̀ṣe. Ẹ̀yin náà ti mọ̀ bá a ṣe máa ń ṣe lórí Orísun tẹlifíṣàn. Títí dọjọ́ míì tá a ti máa fi rí àti ayọ̀ tá a ti máa fi pàdé, tí bá ti bá yín mú àwọn ayẹyẹ tó ṣe kí ni, tó dùn, tó lóyin wá sí ojú ìran yín. Èmi ní ti yín tòótọ́, Fèyífúnmi Adé. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.
Rárá!